Bàbá Sálíù ni wọ́n ti gbé dé báyìí.
Wọ́n ti di lójú láàrin.
Ok, ẹ jọ ọ̀tá ni ẹnjìníà kò ṣe. Ẹ jẹ́ kí gbogbo wọn kọ́kọ́ sọ̀kalẹ̀ náà.
Ẹ kúrò ní àárín yẹn pátápátá pátápátá.
Ẹ jẹ́ kí gbogbo wọn kọ́kọ́ sọ̀kalẹ̀.
Àwọn ọmọ bàbá àti mọ̀lẹ́bí. Bákan náà a ti rí ńlẹ̀ olórin Fújì Wàsíù Àyìndé, wọ́n ti wà ní ìkàlẹ̀ báyìí.
Please leave the high table. Sorry. Please leave the high table.
Nínú yìí, ẹ jẹ́ ká bọ́ sí ètò tí ẹ fi ẹ̀yìn yẹn sílẹ̀. Àwọn èèyàn ti ń kọjá, wọ́n fẹ́ pé please last respect. Wọ́n fẹ́ pé last respect.
Bákan náà a ti rí olórin Fújì Àyìndé Wàsíù Marshal lórí ìjókòó táwọn náà wá ṣe.
Kábíyèsí. Ẹ wà gbàgbé sọ̀kalẹ̀. Ẹ jẹ́ ká ṣe báyìí. Gbogbo ẹ̀yin mọ́gàjí, ẹ wá pay last homage sí kábíyèsí wa o. Àwọn mọ́gàjí first.
Wọn láwọn mọ́gàjì pátá nílẹ̀ Ìbàdàn pátá lọ́sìn dìde báyìí láti lọ kí bàbá wa Sálíù Àkànmú Adétúnjì.
Ẹ máa wò ó kẹ́ máa gba ẹbí padà báyìí.
All the mọ́gàjís.
Akẹ́kọ̀ọ́ bàbá o. Ẹ máa gba ẹbí padà báyìí. Ó yá yá, ó yá, ó yá, ẹ máa gba ẹbí padà.
Gbogbo mọ́gàjí ilẹ̀ Ìbàdàn káfàtà.
Ẹ máa gba ẹbí padà báyìí. Ẹ ṣeun o. Ọmọ rẹ̀ tó gbẹ̀yìn àwa náà o.
Yes.
Àwọn mọ́gàjí Ìbàdàn, àwọn lè rí yẹn. Wọ́n ń kí bàbá.
Wọ́n ń pè the last homage. Bí àwọn mọ́gàjí ṣe ń lọ yìí, kí àwọn baálẹ̀ baálẹ̀ kí wọ́n tẹ̀lé wọn. Gbogbo baálẹ̀ tó wà lórí ìjókòó, ó yẹ tẹ̀lé wọn.
Ẹkùnrin o.
Gbogbo baálẹ̀.
Ẹ̀ka yìí bàbá wọn o.
Gbogbo baálẹ̀ tó wà níbí, ó yẹ tẹ̀lé àwọn mọ́gàjí. Gbogbo baálẹ̀ tó wà níbí, the last homage, please. Ṣé kò sí baálẹ̀ kankan níbí ni?
Wọ́n ti wọlé.
Ẹ jẹ́ ká baálẹ̀.
National anthem.
Ẹ jẹ́ kí gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ náà kí wọ́n ṣe tiwọn ná. Gbogbo alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn 11, dìde. Ó yá, dìde. Ọ̀yá lọ́nà. Gbogbo alága ìjọba ìbílẹ̀.
National anthem, please.
National anthem.
The national anthem. Ó yá, yá, yá.
Ó yá, ẹ jẹ́ national anthem, ẹ jẹ́ dìde lẹ̀ fún orílẹ̀-èdè wa.
Patriots, Nigeria's
Wọ́n ti lọ, wọ́n ti lọ yẹn jàre.
Ọ̀yọ́ State anthem. Kò sí orin ilẹ̀ Ìbàdàn ní orí sísítẹ́ẹ̀mù yìí. CCII. Yes. Ìbàdàn anthem.
Ìbàdàn ìlú orí òkè, ìlú ìbùkún. Olúwa, Olúwa ṣe ọ́ ní ìbùkún fún onílé àtàlejò. Ẹ ó ẹyọ̀ kẹ́sì gbèrè ògo fọlọ́run wa lọ́run, ìbùkún tí ọba ń jẹjẹ wá pẹ̀lú rẹ̀ wọ Ìbàdàn. Ìlú mi, ìlú mi, ìlú Ìbàdàn. Ó dára, ó lẹ́wà, ìlú tó tóbi. Kò síbikíbi tí mo lè wà lórílẹ̀ ayé tí mo lè gbàgbé ìlú Ìbàdàn. Ẹ bá ń gbọ́ mọ́ òkè, ẹ bá ń gbọ́ mọ́ òkè. Ọmọ òkè dùn ún bí báàrí lónìí àrìn lọ́la. Ọmọ òkè dùn ún bí báàrí lónìí àrìn lọ́la. Àṣàrà polongo. Yes. Ẹ jẹ́ kí.
Jọ kí ni ṣé bátìrì ẹ ti kú ni? À ń pay homage lọ́wọ́.
Àwọn aláṣẹ
Àwọn
aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ó sì ṣe bátìrì ẹ ti lọ ni o. Àwọn tó kù tí a pè tí wọ́n wá pè last homage. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn aláṣẹ ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti wà ní kí wọ́n máa wọlé bọ̀. Ẹjọ́ tí deputy governor bá ń bọ̀, ẹ fi ojú ọ̀nà yẹn sílẹ̀ pátápátá o. Ń bọ̀, ẹ fi ojú ọ̀nà yẹn sílẹ̀ pátápátá. Ìpínlẹ̀ Ọ̀yọ́, yes, àwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́.
A ti wà ní àbáyé.
Àwọn baálẹ̀ baálẹ̀ tá a pè lẹ́ẹ̀kan, wọ́n làwọn ti ṣe tó ń tà wọ́n.
Àwọn oníṣẹ̀ṣe ni o. Àwọn oníṣẹ̀ṣe. Àwọn oníṣẹ̀ṣe la ready báyìí. Àwọn oníṣẹ̀ṣe.
Wọ́n pè yín, wọ́n máa pè yín ní ẹjọ́. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ bá ti ń pera wa ní kẹ́ ẹ jábọ̀ dìde. Tí gọ́fìnà àtàwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo alága ìjọba ìbílẹ̀ Ìbàdàn, gbogbo àwọn tá a wà lókè ní alága pátápátá.
Wọ́n pè àbáyé ní ìsìn náà.
Ibi ẹjọ́ ẹjọ́, ẹ jẹ́ ká.